Yorùbá jẹ́ ìran kan pàtàkì tí wọ́n tètè lajú sí ẹ̀kọ́ àtọ̀húnrìnwá tá à ń pè ní ìwé kíkà. Wọ́n sì mọ̀ ọ́n, ṣùgbọ́n ìṣòro tí Yorùbá ní ni pé a ti jẹun gbàgbé abọ́. Ọmọ Yorùbá lẹ́ẹ̀ bá nínú ọ́fíìsì tẹ́ẹ̀kì pé ẹ bá ìlà lẹ́nu rẹ̀ bí ò bá kọ pélé abu àbàjá tàbí kó wọ́ gọ̀ǹbọ́. Bẹ́ẹ̀ bá ní bàbá ẹ káàárọ̀, ó ní, "What do you mean? Can't you speak English?" Ilé bàbá rẹ mélòó ní bẹ lamẹ́ríkà bí mélòó ní bẹ ní London? Kí ló kọ agboolé bàbá wọn bẹ?
Yorùbá Gidi TV.
Ṣe bí ìran Yorùbá ní tako Yorùbá? Ẹ má jẹ́ atanra wa. Ìran Yorùbá ní tako ń sì rí bá wí. Sẹ́ran alákàrà ìfẹ́kẹ́ lòmí ò dín, ìran alákàrà kan ìfẹ́kẹ́ nìkejì ò dì. Orogún òwò ni bẹ́ẹ̀ náà lorogún gba ayé náà ń bẹ pé ṣé lágbájá ní ìwà lókọ lójú mi ni wọ́n máa yìn. Àwọn tá a pè láṣáájú ńlẹ̀ Yorùbá tá a lè kan sáárá sí, tá a lè gbà pé ní aṣáájú ni wọ́n, àwọn iná àlédè wọn ò yẹra wọn yìí.
Má ṣe o.
Àwọn iná ni wọn ò fẹnu ṣọ̀kan.
Má ṣe o.
Àwọn náà nìran alákàrà tí ò fẹ́ kẹ́lòkejì ó dín. Àwọn náà ni wọ́n jẹ tán ní ká jẹ tán lóko látán gégi ìrókò sọnù. Àwọn náà ni wọ́n pọnmi tí wọ́n dodò rú. Bàbá ti wá ara wọn wọ̀nyí pè tí a bá ti jẹ́ àmọ́ bí a ń lọ. Bí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run ò ní jẹ́ ká máa yín gbàdo sẹ́yìn igbá. Kò sẹ́ni tó wù kó jẹ́ pé yóò sin orí olórí tí ó fi kúrò láyé, torí pé ìsìn tá a sin olówó tó fi fúnni ní bùbá, béèyàn bá sinra rẹ̀ yóò dá gbádá, yóò dá fìlà, yóò sì dá lábàǹkádà bàbá aṣọ. Èmi gbàgbọ́ pé ó dijọ́ tí Yorùbá bá ríra wọn lọ́kan, tí Ìjẹ̀bú bá mọ̀ pé Ìjẹ̀ṣà ìran òun ni, tí Ìjẹ̀ṣà bá mọ̀ pé Èkìtì ìran òun ni, tí Ìbọ̀lọ́ bá mọ̀ pé ara òun ni Ìgbómìnà, tí Ìgbómìnà bá mọ̀ pé Ọ̀yọ́ lé Ọ̀yọ́ lé ìran baba ńlá baba òun ni, tá a wá ṣera wa lọ́kan. Ṣé àìnẹ̀kan ìrìn ejò ní kó yà jẹ wọ́n? Bí ọ̀ka bá ṣáájú tí sèbé tẹ̀lé, tẹ́jọ́ làwọn ń gbárùrù bọ̀ lẹ́yìn, tá a lẹni náà tí ó gbégi tí ọ̀pọ̀ ojú wájú. Ibi tí Yorùbá ti ní ṣòro nù, ẹnu wọ òkò ọkàn ọ̀rọ̀ wo sì ṣọ̀kan. Bẹ́ẹ̀ bá ní ẹ gbé sókè, ẹnìkan máa fà á lẹ̀. Ẹ jẹ́ kí inú wọ́n kò ká tó gbé kòkò kaná o. Bínú wo bá kò tá a bá gbé kòkò kaná ń jọ ọ̀bẹ bá jẹ náà là á fọ kòkò mọ́lẹ̀ o.
Èmi mo fẹ́ mẹ́ran yìí tó ṣe mo fẹ́.
Àní kínú wọ́n kò ká tó gbé kòkò kaná, torí tá a bá fi kòkò ṣe bẹ̀tán tínú wọ́n kò, ìjọ ọ̀bẹ bá jẹ náà là á fọ kòkò mọ́lẹ̀. Ẹṣin ni ẹṣin lè sáré, ṣùgbọ́n wọ ẹnìkan nìjánu ẹṣin wà.
Bẹ́ẹ̀ni.
Ibi ó bá fàjánu ẹṣin sílẹ̀ ẹṣin ó lọ. Kí Yorùbá má wàá jẹ́ ẹṣin.
Kí Yorùbá ó má jẹ́ ẹṣin.
Tí wọ́n máa gùn ròde. Ṣùgbọ́n bí a bá wá jẹ́ ẹṣin tí a kọ̀ tí ò gbọ́, ayé tẹ̀sìn ò jẹ, ìròdì ẹ̀ ń bọ̀ ajé tó jù bẹ́ẹ̀ lọ.
Yorùbá Gidi TV.
Wọ́n ní ẹni bá bí ni làájọ. Mo wà pẹ̀lú bàbá mi, torí bẹ́ẹ̀ ńkọ́, n ó kí bàbá tó ju bàbá lọ, n ó sì kí Elédùmarè tó jẹ́ ọba tó jọba lọ. Kábíyèsí Elédùmarè, ìbà rẹ o, ìyìn fún ọba adániwáyé, ọba adániwáyé, ọba adániwáyege. Lóko Ọlọ́run là ń bẹ̀rẹ̀ ètò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Kábíyèsí o.
Kábíyèsí Ọlọ́run ọba tó bọ bí orí Aláàfin àjọbọ, ọba mi òfin máa ń lakalaka sọ nínú, ọba tí dúró dèké ní mọ́sálásí, ọba tí dúró délé ní ṣọ́ọ̀ṣì, ọba àlẹ́ àbá, ọba tá a lé tá a bá tí ò sí tá a fi ṣe, mojúbà Ọlọ́run o.
Kábíyèsí lẹ́ẹ̀kan sí, Ọba Kamorudeen Adéyẹmí Adéyanjú Ìlúfẹ́mi Lóyè one, Aláwòdé kẹrin, Ọlọ́rọ̀rúwọ̀ ti ìlú Ọ̀rọ̀rúwọ̀. Lẹ́yìn ìgbà tá a wá bí níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tá a wá fọ̀rọ̀ jẹ̀wọ̀ pẹ̀lú yín, kábíyèsí, àwọn èèyàn pè mí lọ́tún lósì, inú wọn dùn gbáà. Wọ́n ní àwọn ò mọ̀ pé irú orí adé báyìí ń bẹ tó gbọ́ Yorùbá tó yìí tí kò sì fi ìṣẹ̀ṣe ṣeré. Wọ́n ní yóò wù àwọn káwọn tó gbóyin lẹ́ẹ̀kan sí i, kódà ju ẹ̀ẹ̀kan lọ, káwọn máa gbóyin lóòrèkóòrè. Mo ní á gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀kan yìí sí i nínú oṣù yìí. Òun ló bí bá a tún ṣe tẹkọ̀ létí wá sípínlẹ̀ Ọ̀ṣun nílùú Ọ̀rọ̀rúwọ̀. Ẹ sì ṣeun gan ni, a mọrírì ẹ̀ wípé ẹ fààyè gbà wá, ẹ mú wa bí ọmọ, àwa náà ò ní tẹ́ lọ́wọ́ yín, kábíyèsí o.
Kábíyèsí Ọlọ́run.
Tọ́ ẹ̀yin yóò máa fẹ́ ká bẹ̀rẹ̀ láti bí ìtàn. Nílẹ̀ Yorùbá, a fẹ́ràn láti máa pa ìtàn. Ibi a ti ṣẹ̀wá rèé báyìí láti rìn ín. Ṣùgbọ́n kíní kan ń kọ èmi lóminú o. Ìtàn Yorùbá èyí tí wọ́n fi kọ́ wa níléèwé ó pín sóríṣiríṣi. Ìtàn kan sọ wípé Odùduwà Tó tẹ ìlú Ilé-Ifẹ̀ dó, tó sì bí bí gbogbo ọmọ Yorùbá lónìí ṣe jẹ́ ọmọ odù tó dá ìwà, pé ẹ̀wọ̀n ló fi rọ̀ wá sílùú Ilé-Ifẹ̀. Ìtàn kan ní ó ti àwọn àsìkò kan wà tó ti ẹ̀mẹ́mu yó, tó wá rán Ọ̀rúnmìlà, ó rán Ọbàtálá wá láti máa tẹ̀síwájú iṣẹ́ tó fẹ́ ṣe. Ìtàn míì tún sọ pé láti Mẹ́kà lÓdùduwà ti wá, àtoríṣiríṣi ìtàn míì. Èwo gan la bá ní a máa gbàgbọ́? Ìhà wo ló kọ sí yín? Kí ló sì fà á tí ìtàn wa fi pín yẹ́lẹ́yẹ́lẹ́? Àbẹnuwò kò láti ìpìlẹ̀ wá ni?
Kábíyèsí Ọlọ́run ọba, ọba àkọ́kọ́, ọba dánibọ́ni, ọba apẹniránni, ọba apẹni dúró tini, ọba tí gbani, ọba tí gbani, ọba tí gbani, ọba tí gbani lọ́wọ́ mú, ọba tó ní máa sọ, má sọ mọ́, máa bẹ, má bẹ mọ́, máa dára, má dára mọ́.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí Ọlọ́run ọba tó jẹ́ pé ọ̀dọ̀ rẹ̀ la ti gbẹ́rù ń tà dínú ẹrù àkúkú mọ́, ṣùgbọ́n bẹ́rù náà ti wù kó pẹ́ lọ́wọ́ orí wa tó, ọ̀dọ̀ Elédùwà ọba tẹ́nilẹ́jẹ́lẹ́jẹ́ foríṣàgbéjì ara òun náà látọ̀ sọ ẹrù kan náà ká. Kábíyèsí Ọlọ́run, mojúbà ọ.
Kábíyèsí.
Mojúbà akọ́dá, mojúbà àṣẹ̀dá, mojúbà ọ̀sán garingarin, mojúbà kòkó bírímù bírímù tí sọdúnsọdún ò gbọdọ̀ sọdún poro, bẹ́ẹ̀ ni sọlọ́sọlọ́ ò gbọdọ̀ sọlọ́ lọ́gì, ọmọdé ilé kan ò gbọdọ̀ sunkún ọmú. Ìbà o. Mojúbà àwọn tí Ọlọ́run fi ṣètò sórí ilẹ̀ ayé kí wọ́n máa jẹ́ àwọn olùkẹ́ni, kí wọ́n sì máa jẹ́ àwọn olùfìyàjẹni. Àwọn méjèèjì ni ìránṣẹ́ fẹ́lẹ́dùwà tí máa ránṣẹ́ dà, torí tọ́lọ́run bá ṣetán tó bá fẹ́ gbé oore fún ẹ̀dá, kò ní nawọ́ rẹ̀ láti sánmọ̀ wá. Ẹlẹ́ran ara bíi ti ẹni tí a fẹ́ ṣoore fún náà lọ́lọ́run fi rán. Bó bá sì jẹ́ pé ìyà náà ni, Ọlọ́run ò ní na pàṣán láti sánmọ̀, àwọn ẹlẹ́ran ara ẹgbẹ́ rẹ̀ náà ni ó ràn. So mo júbà gbogbo wọn. Lẹ́yìn náà mo wá júbà Oòduà àtẹ̀wọ̀nrọ̀ tó tẹ ilẹ̀ Yorùbá dó. Mo júbà Alára, mo júbà Àjèrò, mo júbà Wáràngún Àga, mo júbà Aláàfin lóde Ọ̀yọ́, ìbà Òrè lọ́tùn, ìbà Lísàbí Àgbàǹgbò Àkàlà lóde Ẹ̀gbá, ìbà Àkárìgbò lóde Rẹ́mọ, ìbà Ògèdèngbé Agbogbo nílẹ̀ Ìjẹ̀ṣà. Gbogbo ẹ̀yin ọba aláyé, mo júbà yín, ẹ jẹ́ ojú mi ṣe o. Mo wá júbà àwọn baba ńlá baba mi tí wọ́n ní àyè yìí láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, tí wọ́n lò ṣẹ́kù, tèmi náà dé bá, tá à fi ń pè wọ́n ní aláṣekù. Ibi tẹ́ ẹ bá wà lónìí, ẹ má jọ̀pọ̀, ẹ má jẹ kòló, ní tí ẹ bá ń jẹ lálẹ́dẹ̀ ọ̀run ni ẹ máa jẹ o. Ìbà o, torí wọ́n ní bí àgbẹ̀ bá júbà lẹ̀, dandan ni kó roko kó pẹ́. Mo ti júbà yín, ẹ jẹ́ ojú mi ṣe o.
Àṣẹ.
Ká padà síbi ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Wọ́n ní bí ọmọdé ò bá bá ìtàn, yóò bá àrọ́bá. Àrọ́bá sì ni bàbá àtàn. Odùduwà wá láti Mákà, Odùduwà wá láti wá, Odùduwà wá látẹ̀yìn, ó fẹ̀wọ̀n rọ̀ wá látọ̀run. A gbọ́ ni, a sì gbà bẹ́ẹ̀ ni, torí pé kò sójú wa. Ọmọ ò ní nímọ̀ títí kó wá sọ iye irú aṣọ tí ìyá òun tó wọ̀ níjọ́ tí wọ́n fẹ́ wọlé. Kò sì ní sọ iye ẹni pé lágbájá ló bomi sí ìyá mi lẹ́sẹ̀. Kò sì ní sọ ọjọ́ tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ jọ sun oorun àkọ́kọ́ tó fi di òun. Bó bá wá rí bẹ́ẹ̀, àbọ̀mọdé ò bá bá ìtàn, yóò bá àrọ́bá. Àtìtàn àtàrọ́bá méjèèjì la bá. Ṣùgbọ́n a mọ̀ pé ìran Yorùbá, ìran tó ní ìpìlẹ̀ ni. Gbogbo bí yòówù tí Yorùbá bá ti wá, a gbọ́, a sì gbà bẹ́ẹ̀ ni. Torí ijọ́ tí ọmọdé bá ti wo bàbá rẹ̀ sùnsùn, tó bá ní bàbá mi, èé ṣe tẹ́ ẹ pa lórí, bàbá mi, èé ṣe tójú yín jìn, bàbá mi, èé ṣe tí kò yín tóbi, bàbá náà wàá máa fi yé pé kí n tó pa lórí, ó ní tí mo forí tì kórí ó tó pa, ojú mi tó jìn, àwọn àrímójúnù tí mo rí tí mo mójú mi nù lójójú ó jìn, inú mi tó wá gbẹndutọ́ nínú mi tóbi, ọ̀rọ̀ bàbá ẹ gbé mi, bàbá ẹ gbé mi, ọ̀rọ̀ tí mo gbé mi ni ló fà á tínú mi fi kún. Fún di eléyìí, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ìlọmọdé òní ńlá fi lè pè wọ́n ní àgbà. Náà gẹ́gẹ́ bí ìtàn, gbogbo èyí tá a bá wù ká sọ ń bẹ, a gbọ́ ni. Ṣùgbọ́n ẹni tí ẹnu rẹ̀ dùn jù nínú ìtàn ilẹ̀ Yorùbá tó lè sọ pàtó bí Yorùbá ti jẹ́, ó dọwọ́ àwọn àgbààgbà, ó dọwọ́ àwọn bàbá wa Ọọ̀nirìṣà, olórí aládé gbogbo nílẹ̀ Yorùbá, ó dorí àwọn bàbá wa Aláàfin lóde Ọ̀yọ́. Gbogbo àwọn àgbààgbà wọ̀nyí ni wọ́n lè sọ̀tàn. Ṣùgbọ́n bàbá Aláàfin wọ́n ti sílẹ̀wọ̀, bàbá Ọọ̀ni ń bẹ ńbẹ̀. Àwọn ni wọ́n ó sọ gbèdéke bí ìtàn Yorùbá ti jẹ́. Gbogbo wa, ìtàn àtẹnudẹ́nu àbá àkánúwé náà la gbọ́. So, kò wá ní bójú mu. Ọmọ tó bá ní bàbá tó bá lára jọ̀hún ò gbọ́n, bàbá rẹ̀ ní bù.
Kábíyèsí, ìhà wo lẹ́yìn yóò wù yín kíran Yorùbá Kó kọ sí ìtàn.
Àkọ́kọ́ ná, inú mi ó dùn tí a bá lè sọ ẹ̀kọ́ ìtàn di dandan gbọ̀n fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wa nílé ẹ̀kọ́ girama. Ẹ rí i pé tá a bá wo ìtàn táyìn olóyìnbó ń pè ní history, kò sí ẹni tí ó ṣe é nílé ìwé girama tí èdè Gẹ̀ẹ́sì ò ní dáńtọ́ lọ ẹnu rẹ̀. Ení, kò sẹ́ni tí ó ṣe ìtàn tí ò ní mọ orírun bàbá rẹ̀. Èjì, kò sẹ́ni tí ó kọ́ ìtàn nílé ìwé girama tí ò ní mọ ìwọ̀, tí ò ní mọ̀ nípa ìwọ̀ tó rọ̀ mọ́ ìran rẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nínú ìwé kan tí ọ̀jọ̀gbọ́n kan tá à ń pè ní Àṣà àti Òrìṣà Ilẹ̀ Yorùbá tí Olúdáramọ́lá àti Ejeje kọ, wọ́n sọ nípa èèwọ̀ aláboyún, àwọn nǹkan tí aláboyún ò gbọ́dọ̀ ṣe nígbà tó bá wà lóyún, irú oúnjẹ tí ò gbọ́dọ̀ jẹ, àsìkò tí ò gbọ́dọ̀ rìn, àwọn èèyàn tí ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀, ìwà tí ò gbọ́dọ̀ wù sọ́kọ rẹ̀ àti ìṣesí òun gan. Gbogbo wọ̀nyí àtẹ̀lémọ́ ẹni ń fà tí ìbíkúbi fi pọ̀ láyé lónìí. Tó fún di eléyìí, tó a bá wá jẹ́ kọ́mọdé ó mọ̀ nípa ìtàn, kó sì mọ̀ nípa àṣà ìbílẹ̀ rẹ̀, dandan ni kó mọ nǹkan tí ó mọ̀ ní, dandan ni kó mọ̀ nípa ìwọ̀ máa ṣe àti má ṣe tó jọ mọ́ ìran ibi tá a ti bí, kò ní jẹ́ kó lè ṣìwàhù láàrin àwùjọ.
Tó túmọ̀ sí pé bá a bá ìsọ̀tàn wa nù náà, bí ìgbà pé à ń sọ orírun wa nù ni.
Yorùbá náà ti parí ẹ̀, wọ́n ní ẹni tó sọ ilé nù, ó ti sọ àpò ìyà kọ́. Èmi nísìn, ọmọ Ọ̀ràngún Ilé Ìlá ni mí. Ibẹ̀ nìran baba ńlá baba mi ti ṣẹ̀. Títí dòní wọ́n mọ̀ mí níbẹ̀ dagbolé, kódà títí dàárọ̀ yìí èmi wọ́n sì ń sọ̀rọ̀. Wọ́n ṣe nǹkan kan ní ààfin Ọ̀ràngún ní ìjẹta. Mo wà lára àwọn ọba tó péjúpéjẹ̀ síbẹ̀ nítorí pé orírun mi ni. Bí ò bá wá síta, bó ní ṣe mọ̀ pé ibi orírun mi ni. A sì ti dá ọ̀rọ̀ rú wọlé nísìn. Ṣéǹjì kékeré là á gbà nínú 1000 ọdún. Tí fi ń túmọ̀ sí pé Ìtàn tí mò ń gbọ́ náà ní fún mi láǹfààní láti lè máa yọ fà, máa yọ fò àti máa sọ kìmí ọ̀rọ̀ lórí tó jọmọ́ ìran baba ńlá baba mi.
Tílùú yìí ti wà. Kábíyèsí, ọ̀pọ̀ ọmọ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá púpọ̀, bí wọ́n bá wo sàkún ọ̀rọ̀ títí tí wọ́n á pé ẹ jẹ́ á wo bí a ti ń bọ̀, ká wo bí a dé dúró, ká wá fojú sùnùkùn wò ó pé ibo gan là ń lọ. Ọkàn ọ̀pọ̀lọpọ̀ kì í balẹ̀, wọ́n wò pé kí ni yóò jẹ́ èrè Yorùbá ní 50 ọdún, 100 ọdún, 200 ọdún sáàkó yìí, kí ni yóò jẹ́ èrè fún àwọn àrọ́mọdọ́mọ wa tí ń bọ̀? Nítorí pé ọ̀pọ̀ wàrà àti ohun tó ṣeyebíye ńlẹ̀ Yorùbá láti fẹ́ẹ́ tà tán, láti fẹ́ẹ́ fi ṣòfò tán nípasẹ̀ àwọn ìṣèlú alájẹbánu.
Ojú sùnùkùn ni àbá fi ojú sùn, ọ̀rọ̀ sùnùkùn ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. Ojú sùnùkùn òun sì ni a fi wò. Yorùbá bọ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wò, ẹ̀ wọlẹ̀, àti ilẹ̀ lọ̀rọ̀ ti wọ́ wá. Tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà lénìí, Yorùbá jẹ́ ìran kan pàtàkì tí wọ́n tètè lajú sí ẹ̀kọ́ àtọ̀húnrìnwá tá à ń pè ní ìwé kíkà. Wọ́n sì mọ̀ ọ́n, ṣùgbọ́n ìṣòro tí Yorùbá ní ni pé a ti jẹun gbàgbé abọ́.
Ajẹun gbàgbé abọ́.
A ti wẹ̀wù agbàgbé fìlà. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá wẹ̀wù tí ò bá dé fìlà, kò síran tá a lè pè é.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ò ní dé fìlà tí mo ti bí mo ṣe dé kí wọ́n á pè ní aláwọ̀ funfun, n ò sì ní pè ní yánmírín, torí ẹ mọ̀ pé ìran bàbá wa ńlẹ̀ Yorùbá ní dérú fìlà báyìí.
Bẹ́ẹ̀ ni, abetí ajá.
Kí ni mo wá fẹ́ fàyọ ni pé ọmọ Yorùbá lẹ́ẹ̀ bá nínú ọ́fíìsì tẹ́ẹ̀kì pé ẹ bá ìlà lẹ́nu rẹ̀ bí ò bá kọ pélé abu àbàjá tàbí kó wọ́ gọ̀ǹbọ́. Bẹ́ẹ̀ bá ní bàbá ẹ káàárọ̀, ó ní, "What do you mean? Can't you speak English?" Ilé bàbá rẹ mélòó ní bẹ lamẹ́ríkà bí mélòó ní bẹ ní London? Kí ló kọ agboolé bàbá wọn bẹ?
Sọ lẹ́nu.
Bẹ́ẹ̀ bá wá dé ọ́fíìsì tó ọmọ Haúsá bá ti ń ṣàkóso, bẹ́ẹ̀ bá ti ní, "Ah, salamu alaikum alhaji, ranka dede, alẹ́ tẹ̀mùkẹ́kà, alẹ́ jẹ́ samanika, alẹ́ àrùfọ́ mọ́nà àṣírí," láì tí ì sọ ń tẹ́ ẹ bá wá, ìdá 50 nínú ìdá 100 ìṣòro yín ó ti kọ́kọ́ kú torí pé ẹ ti sọ èdè rẹ̀. Ṣùgbọ́n Yorùbá, àwa la sọ lẹ́nu tá a ti sọ àpò ìyàkọ́, ibi tí sì ti bẹ̀rẹ̀ nu. Padà sórí àwọn àlùmọ́ọ́nì wa tá a sọnù, Yorùbá náà ló fà á. Ẹ jẹ́ ká wo ìbò tá a dì lọ yìí gan-an. Ṣé bí ìran Yorùbá ní tako Yorùbá? Ẹ má jẹ́ atanra wa.
Ìran Yorùbá ní takò ń sì rí bá wí sẹ́ran alákàrà ìfẹ́ kẹlòmíì ò dín, ìran alákàrà kan ìfẹ́ kẹ́nìkejì ò dì. Orogún òwò ni bẹ́ẹ̀ náà lorogún gba ayé náà ń bẹ pé ṣé lágbájá ní òwà lókọ lójú mi ni wọ́n máa yìn. Bẹ́ẹ̀ ni torí kíni? Torí pé kò ṣe dáadáa. Ta wá ni wọ́n wò di rẹ̀ tí ò ní rùn? Ta ni wọ́n ní bẹ́ẹ̀ sẹ́mi di rẹ̀? Ta ló mọ́ tán bí ìbá sọ ọba Elédùà, ọba adániwáyé foríṣàgbéjì ara? Fúdi eléyìí, èmi gbàgbọ́ pé ó dijọ́ tí Yorùbá bá ríra wọn lọ́kàn, tí Ìjẹ̀bú bá mọ̀ pé Ìjẹ̀ṣà ìran òun ni, tí Ìjẹ̀ṣà bá mọ̀ pé Èkìtì ìran òun ni, tí Ìbọ̀lọ́ bá mọ̀ pé ara òun ni Ìgbómìnà, tí Ìgbómìnà bá mọ̀ pé Ọ̀yọ́ lé ìran baba ńlá baba òun ni, tá a wá ṣera wa lọ́kàn. Ṣé àìnẹ̀kan ìrìn ejò ní kó yà jẹ wọ́n? Bí ọká bá ṣáájú tí sèbé tẹ̀lé, tẹ́jọ́ làwọn ń gbárùrù bọ̀ lẹ́yìn, tá a lẹni náà tí ó gbégi tí ọ̀pọ̀ ojú wájú. Ibi tí Yorùbá ti ní ṣòro nù, ẹnu wọ òkò ọkàn ọ̀rọ̀ wo sì ṣọ̀kan. Bẹ́ẹ̀ bá ní ẹgbẹ́ sókè, ẹnìkan máa fà á lẹ̀. Ṣe bẹ́ẹ̀ nìkan ní kígbe déńdó ni? Ṣebí torí pé àjẹ ààrẹ ló lé Mọ́ṣúdì Abíọ́lá Kásìmáwò kò láyé. Látìgbà náà àríyàn Yorùbá mi tó dìde, Yorùbá tí ń dìde ọwọ́ rẹ̀ tó ṣé àwa aṣẹrú ayé ni. Ibi tí kálukú náà ti kíyè sára nù.
Ọ̀pọ̀ ọmọ Yorùbá tí tiẹ̀ ń bẹ lókè òkun, ẹlòmíì ti kú òlò ilẹ̀ Yorùbá yìí, ó ti fojú kanlẹ̀ Yorùbá yìí, fàbí fẹsẹ̀ rẹ̀ tẹ́ èèpẹ̀ ilẹ̀ Yorùbá yìí, ó ń lọ bí 40 ọdún sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti rẹ̀gẹ̀jì sọ́hùn-ún, ẹlòmíì ti dín ní ńlá lọ́hùn-ún, ṣùgbọ́n síbẹ̀ ọkàn wọn ń bẹ nílé ní ṣáá. Kódà a máa wù wọ́n bíi kí wọ́n padà wálé, ṣùgbọ́n ariwo pé Fúlàní pààyàn lónìí o, ọ̀nà ò dáa, àwọn ajínigbé jiyàn gbé o, ìyẹn gan-an ní ṣẹ̀rùbà wọ́n. Wọ́n wá wò títí tí níjò ní tí ìwọ́de bẹ̀rẹ̀ sí í jáde rẹpẹtẹ, táwọn èèyàn ń pé òmìnira Yorùbá la fẹ́, Yorùbá Nation. Inú irú wọn wá dùn títí di mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. N tí wọ́n ń fọkàn pòǹgbẹ ni pé kí Yorùbá gbòmìnira. Ọ̀pọ̀ wọn á tiẹ̀ máa wí pé bí Yorùbá bá rómìnira gbà lónìí tó dorílẹ̀-èdè kan ṣoṣo, pé àwọn ń bọ̀ nílé náà láti wá lo làákàyè àti ọrọ̀ wọn fún ìdàgbàsókè Yorùbá.
Ọ̀rọ̀ gidi lẹ sọ. Àwọn àgbàlagbà Yorùbá wọ́n ní a kì í kánjú tulu ọ̀rán.
Ìgbà rẹ̀ òkun kòkó.
Ìgbà rẹ̀ òkun kòkó. Bàǹtẹ́ tó sì okùn bàǹtẹ́ tó já ni ọ̀rọ̀ dìkàlẹ̀ ló kù. A mọ̀ pé tipátipá lèyìn fi járan, tipátipá sì ni ṣòkòtò fi wọ̀dí òkú. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ jẹ́ kí a kọ́kọ́ pe àrò inú wa ká pọ̀dọ̀fin rẹ̀. Àwọn tá a pè láṣáájú ńlẹ̀ Yorùbá, tá a lè kan sáárá sí, tá a lè gbà pé ní aṣáájú ni wọ́n, àwọn iná lè dé wọn ò yẹra wọn yìí.
Má ṣe o.
Àwọn iná ni wọn ò fẹnu ṣọ̀kan.
Má ṣe o.
Àwọn náà nìran alákàrà tí ò fẹ́ kẹ́lòkejì ó dín. Àwọn náà ni wọ́n jẹ tán ní ká jẹ tán lóko látán gégi ìrókò sọnù. Àwọn náà ni wọ́n pọnmi tí wọ́n dodò rú. Bàbá ti wá ara wọn wọ̀nyí pè tí a bá ti jẹ́ àmọ́ bí a ń lọ. Bí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run ò ní jẹ́ ká máa yín gbàdo sẹ́yìn igbá. Kò sẹ́ni tó wù kó jẹ́ pé yóò sin orí olórí tí ó fi kúrò láyé, torí pé ìsìn tá a sin olówó tó fi fúnni ní bùbá, béèyàn bá sinra rẹ̀ yóò dá gbádá, yóò dá fìlà, yóò sì dá lábàǹkádà bàbá aṣọ.
Pé bẹ́nu Yorùbá bá kọ̀ tí ò kò, táwọn ẹni àbámọ̀ pè láṣíwájú bí wọ́n bá kùnà láti fọwọ́sowọ́pọ̀, òmìnira tí Yorùbá ń fojú sọ́nà fún kó mọ́ dàbí àlá.
Yóò wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ńgbà tó bá jẹ́ pé tá a bá bẹ̀rẹ̀ tí wọn ò bá gbọ́, Elédùwà mọ̀ bí ṣe ṣe irú nǹkan báwọn. Bómi gbóná bá dà pọ̀ mọ́ tútù, ọba dániwáyé mọ̀ bí ṣe yanjú rẹ̀. Ṣùgbọ́n tẹ́mi ò sọ ni pé a ní sùúrù, a gbọ́n bí ifá, a mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, a wà nílàákàyè bí tọ̀rúnmìlà, akọ́nilọ́ràn bí ìyíká ẹni. Torí pé ibi ọbẹ̀ kòkò tá a láàfin ṣe ọbẹ̀, ẹ jẹ́ kí inú owó kò ká tó gbé kòkò kaná o. Bínú wo bá kò tá a bá gbé kòkò kaná ń jọ ọbẹ̀ bá jẹ náà là á fọ kòkò mọ́lẹ̀ o.
Èmi mo fẹ́ mẹ́ran yìí tó ṣe mo fẹ́.
Àní kínú wọn kò ká tó gbé kòkò kaná, torí tá a bá fi kòkò ṣe bẹ̀ tán tínú wọn ò kò, ìjọ ọbẹ̀ bá jẹ náà là á fọ kòkò mọ́lẹ̀.
Torí kálukú ó máa wò pé èmi ló yẹ kí n mú ẹran, èmi ló yẹ kí n mú ẹran ńlá, èmi ló yẹ kí n mú báyìí. Báwo lè léyìí ṣe lè tọ́ sí lágbájá? Ìbèlèdè tí ìyẹ̀dẹ̀ èdè tí ní èdè wọ̀ tí ní yéra wọn. Kéde wo sì má fi yéra wọn nìdùnnú àwọn tí wọ́n kù, torí wọ́n fi tán láti kóran Yorùbá lẹ́rú. Torí Yorùbá, Ọlọ́run fún wa ní làákàyè, ó sì fún wa lọ́gbọ́n, ṣùgbọ́n kò bá ṣe lò ó.
Kò bá ti lò ó.
Bájá ti wù kó gbọ́dẹ́ ṣe tó, ẹni ó mókun ẹ̀ lọ́wọ́ ni ẹni ó máa darí ajá síbi ó bá wù ú. Ẹṣin ni ẹṣin lè sáré, ṣùgbọ́n wọ ẹnìkan nìjánu ẹṣin wà. Ibi ó bá fàjánu ẹṣin sílẹ̀ ẹṣin ó lọ. Kí Yorùbá má wàá jẹ́ ẹṣin.
Kí Yorùbá ó má jẹ́ ẹṣin.
Tí wọ́n máa gùn ròde. Ṣùgbọ́n bí a bá wá jẹ́ ẹṣin tí a kọ̀ tí ò gbọ́, ayé tẹ̀sìn ò jẹ, ìròdì ẹ̀ ń bọ̀ ajé tó jù bẹ́ẹ̀ lọ.
Yorùbá.
Yorùbá yóò yó yóò mẹ̀yọ̀.
Àfi ká ronú, ká fẹnu kò.
Bí ọ̀rọ̀ bàbá Ògúndé lọ́jọ́ tó ti pẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá, kábíyèsí o. Tọ́, àkíyèsí kan tún leléyìí o. Ìran ọmọ Yorùbá, à ń sọ àwọn ọmọ wa ní Gabriel, Isaac, Daniel. Ọ̀pọ̀ ọmọ Yorùbá mi a sì máa sọ ọmọ wọn lórúkọ tó dáa tó dáa bíi Akínkúnmi,
Adéyẹmí.
Adéyẹmí, Adélékè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọlábànjí. Kódà Àfọlábí mbẹ́mbẹ́.
Ọlákúnlé orúkọ tó dáa nù.
àti Ọlábọ̀dé.
Ṣùgbọ́n àwọn kan wá ń wòye pé a ti rí èèyàn kan tó sọ ọmọ ẹ̀ lóòdùà, a tún ti rẹ́ nìkan, kì í kàn ṣe èèyàn o, kódà ọba aládé ni, tó sọra ẹ̀ ní Lúwo Gbàgídà. Àwọn orúkọ méjèèjì yìí, orúkọ tó lámì nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tí ò mọ Odùduwà, kò sì sẹ́ni tí ò mọ Lúwo. Ẹni tí ò bá mọ Lúwo kò mọ tán fẹ̀, torí pé nílùú Ilé-Ifẹ̀ ọba obìnrin kan tó jẹ́ ńgbà náà ni. Àbí kábíyèsí o?
Bí tàn sọ fún wa náà ni.
Ṣé bàbá wa ń sọ àwọn ọmọ wa ní Ọbàtálá, tá à ń sọ ọmọ wa ní Ògún, ṣé kíní ń lọ bẹ́ẹ̀? Àbí àwọn kan ń wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀, àwọn kan sọ pé bó ti yẹ ó rí nu, n tá a bá fi lè mọ sọ ọmọ wa ní Jọ̀ọ́nú?
Yorùbá bọ̀ ní kò wù mí ò lẹ́lẹ́bẹ̀ẹ́, ntí bá wuni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Adífá fún ológun ẹrú tí aṣọ rẹ̀ jẹ́ kan. Adífá fún ọlọ́gbọ́n ìwọ̀fà tí ò léènù. Adífá fún Ṣàngódìjí kan òkè ọ̀hún tó gbowó ọ̀fẹ́ tó fi ra tàkúté. Wọ́n ní kí ló dé, ó lẹ́ran ló pè ń jo bẹ́ẹ̀ lọ. N tó wù mí ò wù yín. Bàbá ọmọ ńlọ tó wu orúkọ tó wu ní ọwú bàbá ní sọ ọmọ. Ṣùgbọ́n bọ́mọ bá dàgbà tán, ọmọ máa túnra rẹ̀ sọ lóko mi. Àmọ̀dí tiwa kọ́ni láti tu wò. Èmi ò ní pé kí òyìnbó má sun rárá, ṣùgbọ́n kó sáà má ti kìran bàbá mi. So tó bá wù kálukú ló lè sọ ọmọ rẹ̀.
ọmọ
Bẹ́ẹ̀ bá bi irú ẹni tó ṣe bẹ́ẹ̀, àwọn náà ò ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ṣe. So láti wá sọ nípa tèmi pé bóyá ó dáa tàbókù díẹ̀ káàtó, èmi ò sí mẹ́rin.
Àwọn kan tiẹ̀ ń sọ pé n tó tiẹ̀ dánu pé kí ni màá ṣàwọn ọmọ Yorùbá náà, wípé à ń sọ ọmọ wa ní Jọ̀ọ́nú, à ń sọ ọmọ wa ní Jákọ́bù àtàwọn orúkọ àwọn ànábì kan, àwọn kan tó ti jẹ́ bí wòlíì Ọlọ́run náà Bíbélì, pé àwọn tí ó jẹ́ aṣíwájú ńlẹ̀ Yorùbá bí Ọbàtálá, pé ó yẹ káwa náà máa sọmọ, pé àpẹẹrẹ gidi ni irú.
Ìṣòro tí a ní nílẹ̀ Yorùbá, a ò fi ìyàtọ̀ sílẹ̀ láàrin ẹ̀sìn àti àṣà. Àwọn ibòmíì ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire nísìn, tí mo bá wọṣọ báyìí bí mo ṣe wọṣọ yìí, tí mo bá jẹ́ mùsùlùmí, tásìkò òrùn bá tó bá fẹ́ kírun, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ wọn ò máa fi wò mí. Wọ́n lè pé wọn ò pé lẹ́sìn torí pé mo ti wọṣọ ìbílẹ̀.
Tẹ́ ìwọ jàlámíà.
Bákan náà, bá jẹ́ inú ṣọ́ọ̀ṣì, bí wọ́n bá jẹ́ adarí ṣọ́ọ̀ṣì ní ìsìn tí mo fẹ́ wàásù, tí mo bá ti wọrú aṣọ báyìí, wọ́n á ní ìdúró lẹ́tọ̀ọ́ láti dúró lórí àga wàásù torí pé n ò wọ aṣọ gbọọrọ, n ò wọ dúdú tẹ́lẹ̀, n ò wọ funfun tẹ́lẹ̀, kí n wọ dúdú lékè, kí n wá fi kọ́là sọ́rùn.
Ẹ̀ dé táì. kọ́là.
Èyí ò ní ò jẹ́ ni àbọ̀rọ̀ tí ń sọ. Àwọn èèyàn gba ẹ̀sìn bọ́ sódì kí ó wá ti wá burú débi pé even nínú ẹ̀sìn gan tá a la gbà lónìí, ẹ̀tẹ̀sìn méjèèjì, ẹ̀sìn àtọ̀rìnwá méjèèjì, ẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, Kódà àwọn èèyàn tó ti ń wò pé àwọn kan ò ṣẹ̀sìn bó ṣe yẹ kí wọ́n ó ṣe. Ló dífá fẹ́lòmíì tí fi ń ra ọmọ mi tí fi ń ra mílíkì fún ìyá rẹ̀, á ní dédé ọyàn tó mú láyà ìyá nù pé ìyá àwọn ò ṣẹ̀sìn bó ti yẹ kó máa ṣe. Ṣé bá a ṣe bá yé nu? Ṣùgbọ́n o, ibi pẹlẹbẹ, wọ́n ní ibi ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀ka àárọ̀ ń bọ̀, ẹkú rọ́jú náà ni ó sì gbẹ̀yìn ẹkú ewu ọmọ. Ibi a ti bẹ̀rẹ̀ náà là á padà padà sí tá a bá fẹ́ kọ́rọ̀ lójútùú.
Èyí tá a fi káàdì ọ̀rọ̀ ńlẹ̀ fún tòní ni pé ipò ọba aládé, ẹ ti mẹ́nu bà ń jò ní, ṣùgbọ́n màá fẹ́ kẹ́ ẹ tún tún yànnàná, kẹ́ ẹ tún tún ṣàlàyé dáadáa. Ipò ọba aládé àti ìhà wo ló yẹ kí orí adé ó kọ sí ẹ̀sìn?
Ní ilẹ̀ Yorùbá, mo ti sọ nínú ọ̀rọ̀ mi jò ní, pàápàá jùlọ nílẹ̀ káàárọ̀ òjíire, ní ọba Yorùbá tí ò bá jẹ́ ọba aládé, kò sí ọba Yorùbá tí ò jẹ́ ọba aládé ńjọ́ wọn ò bá dé ládé tí ó wà ní mọ́ṣáláṣí ni ẹ mú lọ kó ti lọ dé adé. Wọn ò sì ní pé ẹ mú lọ ṣọ́ọ̀ṣì kẹ́ lọ dé ládé. Bàbá sì dé adé ńlẹ̀ Yorùbá, wọn ò gbà pọ̀ bá ní wa o. Ó wá níbi wọn ti ń ṣe. Ọba tó bá ti jẹ nílẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ rí i pé òun jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn aráàlú rẹ̀, ṣùgbọ́n àárín òun àti ọba adániwáyé rẹ̀ kó má jẹ́ ó dàrú. Òun ló wá mọ̀nà. Aṣọ ni mo wọ̀ yìí, ẹ máa tó wà nínú àwọ̀tẹ́lẹ̀ mi. Bóyá àwọ̀tẹ́lẹ̀ mi alápá kúkúrú mo wọ̀ ni àbálápá gígùn, ẹ lè mọ̀. Torí pé mi ò sí hàn yín. Bóyá à ń sì wọ àwọ̀tẹ́lẹ̀, ẹ lè mọ̀. Ṣùgbọ́n mi mo mọ tí mo lè wọ̀ tí ó fi pé mi. Ó wá lè jẹ́ pé tí mo wá wọ̀ tí ó pé yín mi, ó lè má pé ẹ̀yin. Àmọ́ tí ò ní mú ìyapa ẹ̀sìn wá láàrin ìlú ẹni, dandan ni kọ́ba ó máa ṣe lánàá ẹ̀sìn yòówù tó bá wà tóun ó bá máa ṣe láàrin òun àtọlọ́hun.
Bá a bá rọ́ba kan tí bá ń pa àwọn òrìṣà ìlú ẹ̀ run, ṣá lè pẹ̀lú ọba bẹ́ẹ̀ ò káre ni?
Èmi ò lè sọ pé irú ọba bẹ́ẹ̀ ṣe dáa, ò sì lè sọ pé kò ṣe dáa, ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú òwe Yorùbá tó sọ pé odò tó bá gbàgbé orísun rẹ̀
yóò gbẹ ni.
Mo ti fi dáhùn àárín òjò wọn lọ.
Kábíyèsí o, nítorí àsìkò tí yóò bá wá aṣọ rẹ̀, torí mọ̀ pé àwọn àlejò pọ̀ rẹpẹtẹ, ẹja tètè yọ̀ǹda kábíyèsí. Ẹ̀yin èèyàn tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ kábíyèsí, ẹ ṣeun fún ìfẹ́ yín o, torí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ ni mo gbà. Mo ti ọ̀rọ̀ ọmọbìnrin kan tí ń pé ó pè láti orílẹ̀-èdè UK, ó ní ah, kábíyèsí òun ò fẹ́ kábíyèsí yìí o, nífẹ̀ẹ́ kábíyèsí yìí o.
Ah, ilé ti kún, ilé ti kún.
Èmi ti pẹ́ kó máa bọ̀ nílé kó wá rí kábíyèsí o.
Ẹni mo ní mo Elédùà ó bá mi yan ọkọ ìdùnnú fún un, kó má bínú, kó dákun. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, torí ìgbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún mi ní ọ̀sẹ̀ tó kọjá, oríṣiríṣi àtẹ̀ránṣẹ́, àtẹ̀jíṣẹ́ ni mo kà á lọ́pọ̀lọpọ̀ tó lọ rẹ́rẹ́rẹ́. Mo rẹ́ lómi bọ̀, ṣùgbọ́n mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìdá 95 nínú 100 wọn ni wọ́n lù mí lọ́gọ̀ọ́ ẹnu tí wọ́n sì gbóṣùbà fún mi. Èmi náà kọ́ o, Elédùwà ni o. Ṣùgbọ́n mo rántí pé níjọ́ tí ń jẹ ọba, mo ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run ọba adániwáyé, mo sì ní májẹ̀mú pẹ̀lú àwọn aráàlẹ̀ tí wọ́n lu àpèrèkù, mo wá ní májẹ̀mú pẹ̀lú àwọn aráàlú mi. Ẹni bá wá ẹjọ́ tọmọdé bá sì múlẹ̀ ní mọ̀, ìjọ ọmọdé ó bá sì dalẹ̀ kì í mọ̀, ẹni bá wá dalẹ̀ kì í dalẹ̀, ẹni bá sì fẹ́ dalẹ̀ kì í dalẹ̀. Nítorí pé gbogbo ẹni tó bá ti dalẹ̀, dandan ni kí òǹtọ̀hún ó balẹ̀ lọ. Èmi ò ní balẹ̀ lọ o. Ntí ìlú mi bá ń fẹ́ ni wọ́n máa ṣe. Wọ́n sì rí i pé àárín mi Elédùà ọba tó dá mi sílé ayé, ó gún, ó dán mọ́rán, ń sì máa dùn bí oyin. Mo kí n lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ wà, ọmọ wa tẹ́ wà ní orílẹ̀-èdè aláwọ̀ funfun, Elédùà ó bá mi sọ ẹ wáyé o.
Àmín àṣẹ o.
Ẹ ní wọn ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run, ilé kókó ń tagbé.
Àṣẹ o.
Ìràwé kì í dá rẹ̀ kò sùnà.
Àṣẹ.
Lágbára ẹ̀ ní rásájò.
Àṣẹ.
Àtẹrú àtẹrù àtẹni tí òru òun lẹ́ kò délé o.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní dédé tẹ́kẹ́ tó máa jà sóko ọ̀pẹ o.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, ẹ máa jẹ́ni tí ó máa fún ni, ẹ̀ ní já tọrọ jẹ o.
Àmín, àṣẹ.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe o. Elédùmarè máa wà pẹ̀lú yín o.
Àṣẹ.
Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí oyún inú, mo kí àṣẹ ìbí, mo kí ẹ̀yin lọ́balọ́ba, mo kí ẹ̀yin níjòyè, mo kí ẹ̀yin ọ̀tọ̀kùlùlù pé ẹ ṣeun o. Elédùmarè máa gbàgbọ́ ti yín o. Mo dúpẹ́ o.
Ẹ̀yin àjọ kan pè mí, wọ́n pe àjọ ọ̀hún ní Nigeria Connect. Wọ́n ní àwọn ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìlú Ọ̀rọ̀rúwọ̀ láti dá ilé ìkàwé yẹn, library, sílẹ̀. Wọ́n ní ntí ìbá tiẹ̀ dùn máwọn jù ni pé kó jẹ́ láàfin.
Ní library wọn wà pé ká láàyè kan wà, torí wọ́n gbọ́ pé nínú ìbéèrè tí mo béèrè lọ́jọ́ náà wípé àwọn ọmọdé máa wá bí ẹ máa kọ́ ọmọdé mọ́ra, pé táwọn ọmọdé bá máa yí ààfin, tó máa yíra láàfin, tí wọ́n ń yí kábíyèsí yìí ká, irú àwọn ọmọ bẹ́ẹ̀ kí wọ́n lẹ́tọ̀ọ́ sí ìwé kíkà ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n á ní tí àyè bá wà wípé àwọn ṣetán láti kó ìwé àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà alágbélétan, laptop, wá sílùú láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní àjọ náà wà.
Inú mi ó dùn gẹ́gẹ́ bí ẹ̀yin olóyìnbó pé kíní kan ní master plan tá a ní fún ààfin, torí à ń gbà lérò láti tún ààfin wa kọ́. Bẹ́ẹ̀ náà bá ti rí i pé wọ́n ti kọ́ nísìn, ó ti ń lé ní 30 ọdún, ó tiẹ̀ ti ju 30, ó ti fẹ́ẹ̀ máa súnmọ́ 50 ọdún lọ. So ó di dandan ká ṣe àtúnṣe sí i, ká sì palójúdà ká tún ṣe. Ṣùgbọ́n nínú master plan wa, a níbi tá a fẹ́ kọ́, tá a gbà lérò sí pé ó yẹ ká kọ́ ilé ìkàwé sí.
Ìyẹn library.
Pẹ̀lú
ó ti wà nínú èròǹgbà gan tẹ́lẹ̀.
Gan. A níbi tá a fẹ́ ṣe kó jẹ́ pé ibi tí ọmọdé ó ti máa ṣeré, tí ọba àtàwọn ọmọ tí wọ́n ti máa lúwẹ̀ẹ́. A níbi tó jẹ́ pé a lè máa ṣe eré, bóyá ká máa gbá bíi eré ìdárayá, bóyá ká máa gbá bọ́ọ̀lù ẹlẹ́yin orí tábìlì ni tàbí àwọn kankan.
Tábìlì. Ayò.
Gbogbo ẹ̀, àbáyọ ọlọ́pọ́n, gbogbo ẹ̀ náà láti ní àyè fún. Ṣùgbọ́n tó bá a ti ní ilẹ̀, ilẹ̀ pọ̀ dáadáa nínú ààfin tá a lè fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó sì fi rọrùn fún wa. Ṣùgbọ́n àwọn ẹlẹ́yinjú àánú yẹn bá ṣe tán láti ràn wá lọ́wọ́, inú wọn dùn, pàápàá jùlọ tá a bá tiẹ̀ rẹ́ni tó lè wò ó pé, ah, bí kábíyèsí ṣe wá gbajúmọ̀ tó, ààfin rẹ̀ yìí kò dùn wò tó, ó yẹ ká ṣàtúnṣe, ká kọ́ mi, ah, àá mà gbóṣùbà fúnrú ẹni bẹ́ẹ̀ o. Àwọn àrọ́mọdọ́mọ wọn sì máa bá orúkọ náà lẹ̀. Kódà bẹ́ẹ̀ náà ò bá tún sí láyé mọ́, orúkọ rẹ̀ ó máa tàn ní gẹ́gẹ́ bí góòlù tútù.
Kò sì ní tán láéláé. Tó ẹ̀yin ọmọ Ọ̀rọ̀rúwọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé, ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹni tó ní àjọ tó fẹ́ ṣe àtìlẹ́yìn yìí kì í ṣe ọmọ Ọ̀rọ̀rúwọ̀, ṣùgbọ́n ìfẹ́ ló ní sílùú yìí. Ẹ̀yin ọmọ Ọ̀rọ̀rúwọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ká wo nǹkan ọ̀tun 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 tí ó ṣàǹfààní tá a lè ṣe sínú ìlú Ọ̀rọ̀rúwọ̀, pàápàá tá a lè ṣe sí ààfin Ọ̀rọ̀rúwọ̀. Ẹ̀yin náà ti láǹfààní àti rí bẹ́ẹ̀ ààfin ṣe rí. Ẹ tún ráwọn iṣẹ́ ọnà oríṣiríṣi tí kábíyèsí tí wọ́n sanwó fún pé kí wọ́n ṣe sáàfin yìí, àwòrán oríṣiríṣi tí wọ́n yà, tó túmọ̀ sí pé kábíyèsí jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ àṣà, tó nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe, tó tún nífẹ̀ẹ́ iṣẹ́ ọnà àtinúdá. Tó ẹ ṣeun kábíyèsí o, ẹ kú àlejò wa o, Àmọ́ lóore.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Títí ìgbà míì tí wọ́n tún máa padà wá sáàfin bàbá mi, ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.